Àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Al Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Mo kí yín pé ẹ káàsán, àsìkò àtàárọ̀. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Al-Iyamoye TV and Radio. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lóníròyìn yín ṣáájú. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ Bọ́lá Tinubu darí padà dé sórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tó ti lọ kópa níbi ìpàdé tó jẹ́ ti àjọ ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà. Àwọn ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè yìí rọ́wọ́ tó ọkọ̀ akẹ́rù ńlá kan tó ṣe fàyàwọ́ àwọn ọta ìbọn léyìí tó kọrí sí ìpínlẹ̀ Anambra nípínlẹ̀ Ògùn. Lẹ́ka okòwò, àwọn tí wọ́n jẹ́ alágbàtà epo lórílẹ̀-èdè Nàìjíríà kó epo wọlé láti orílẹ̀-èdè míì fún ìgbà àkọ́kọ́. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, òkú àwọn èèyàn tí wọ́n rí nínú iṣẹ́ ìwádìí lórí àwọn tí wọ́n fi ebi para wọn kú ni ó ti di 300 báyìí. Lẹ́ka eré ìdárayá, ikọ̀ ẹni tó ti jẹ́ amúlé fún ikọ̀ Super Eagles, ìyẹn Maduka Okoye, ló ti darapọ̀ mọ́ ikọ̀ orílẹ̀-èdè Italy kan, ìyẹn Udinese, lórí ètò ẹ̀yáwó. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Kí ni? Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Tinubu, ló ti darí padà dé sórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tó ti lọ kópa nínú ìpàdé ìdajì ọdún ẹlẹ́ẹ̀karùn-ún tó jẹ́ ti àjọ ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà tó wáyé nílùú Nairobi lórílẹ̀-èdè Kenya. Àwọn tí wọ́n jẹ́ ṣàǹkóṣàǹkó lẹ́ka ìjọba lẹ́yìn tí a ti rí ẹni tó jẹ́ akọ̀wé àpapọ̀ fún ìjọba orílẹ̀-èdè yìí, George Akume, àti ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ fún aláṣẹ orílẹ̀-èdè yìí, Fẹ́mi Gbàjàbíàmílà, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano, Abdullahi Ganduje, àti gómìnà ìpínlẹ̀ Imo, Hope Uzodinma, ló tẹ́wọ́ gba aláṣẹ tí wọ́n kí káàbọ̀ lẹ́yìn tó padà dé sórílẹ̀-èdè yìí. Igbákejì alága àpapọ̀ tẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní apá àríwá orílẹ̀-èdè yìí, Abubakar Kyari, ti bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí adelé alága ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ náà. Yíyan Kyari yìí ló wáyé lẹ́yìn ìpàdé pàjáwìrì tí àpapọ̀ ìgbìmọ̀ amúṣẹ́yá ẹgbẹ́ òṣèlú náà ṣe látàrí bí alága ẹgbẹ́ òṣèlú náà, Abdullahi Adamu, ṣe kọ̀wé fipò ẹ̀ sílẹ̀. Bákan náà ni wọ́n tún yan igbákejì akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ náà, Festus Fuanter, gẹ́gẹ́ bí adelé akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú náà láti rọ́pò Iyiola Omiṣore. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní olú-ilé ẹgbẹ́ òṣèlú APC lápapọ̀ tó wà nílùú Àbújá lẹ́yìn ìpàdé tó wáyé fún wákàtí 3 lé, Kyari sọ wípé Adamu àti Omiṣore ni wọ́n finúfẹ́dọ̀ kọ̀wé fipò wọn sílẹ̀. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilé wa lọ́jọ́ Ajé ṣe àyẹ̀wò fínífíní fún àwọn tí wọ́n jẹ́ olórí àwọn òṣèlétò ààbò tí aláṣẹ Bọ́lá Tinubu ṣẹ̀ṣẹ̀ yàn sípò láìpẹ́. Ìgbìmọ̀ olùṣàyẹ̀wò náà ní adarí ọmọ ilé ìgbìmọ̀ tó pọ̀ jùlọ, ìyẹn Julius Ihonvbere, léwájú wọn. Nígbà tó ń sọ̀rọ̀ lákòókò ètò náà, olórí àwọn òṣìṣẹ́ elétò ààbò ọmọ ogun orí ilẹ̀, Taoreed Lágbájá, ṣàlàyé pé èròǹgbà àti àfojúsùn rẹ̀ ní láti yí iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ torílẹ̀-èdè Nàìjíríà padà sí èyí tí yóò jẹ́ àwòkọ́ṣe rere. Ẹ̀wẹ̀, nínú ọ̀rọ̀ tirẹ̀, olórí pátá fún àwọn òṣèlétò ààbò Christopher Musa sọ wípé òun yóò ṣe àgbélárugẹ àwọn ọgbọ́n àtinúdá àti ìfọwọ́sowọ́pọ̀ láàárín iléeṣẹ́ elétò ààbò tó wà lórílẹ̀-èdè yìí. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn ìpèníjà lẹ́ka ètò ààbò ni àwọn ọmọ ológun orílẹ̀-èdè yìí ti ń kojú báyìí, tó sì tún pè fún àwọn ìgbésẹ̀ láti túbọ̀ bójú wo àwọn ìṣòro náà. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àgbẹ̀ àti ìdàgbàsókè ìgbèríko lórílẹ̀-èdè Nàìjíríà sọ wípé òun ti fìdí àkọsílẹ̀ àrùn anthrax múlẹ̀ pé ó ti ṣẹlẹ̀ rú ní àwọn oko tí wọ́n ń sin ẹranko ní ìpínlẹ̀ Niger. Bó tilẹ̀ jẹ́ wípé ìjọba kò dárúkọ àwọn oko tí.
Tí ọ̀rọ̀ náà kàn ní pàtó àti ìwọ̀n tí àrùn náà ṣe bí ìwọ̀n bí àrùn náà ṣe nípa ní oko náà. Ẹ̀wẹ̀, àtẹ̀jáde kan tí olórí àwọn oníṣègùn òyìnbó tó jẹ́ olùtọ́jú ẹranko lórílẹ̀‐èdè Nàìjíríà, Columba Vakuru, buwọ́lù tó fi léde lọ́jọ́ Ajé ṣàlàyé pé àjọ náà sọ wípé olóbó kan jáde lọ́jọ́ 14 oṣù kẹfà pé àwọn kẹ́fín àmì àrùn anthrax lára àwọn ẹranko kọ̀ọ̀kan ní oko kan tó wà ní Suleja nípínlẹ̀ Niger. Ìyá Vakuru ṣàlàyé pé lára àwọn ẹranko tí wọ́n ti rí àrùn náà ni wọ́n ti rí àmì bíi ẹ̀jẹ̀ tó ń jáde níbi tí ó ṣí sílẹ̀ lára wọn bíi ojú àti àwọn ibi tí wọ́n ti ń ṣe gá tó fi mọ́ imú àti etí. Àjọ náà ṣàlàyé pé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ìjọba ìpínlẹ̀ Niger, wọ́n ti ń gbé ìgbésẹ̀ tó láàmìlaka láti wá gbòdẹ́kun ti ìtànkálẹ̀ àrùn anthrax lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ ogun ọ̀wọ́ 92 tiléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ torílẹ̀‐èdè Nàìjíríà ti rọ́wọ́ tó àwọn afurasí onífàyàwọ́ pẹ̀lú ọkọ̀ akẹ́rù ńlá kan tó kún fọ́fọ́ fún ọta ìbọn, ìyẹn ní ìpínlẹ̀ Ògùn. Agbẹnusọ iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ Onyema Nwachukwu nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́sàn-án ọjọ́ Ajé ṣàlàyé pé àwọn afurasí náà ní ọwọ́ tẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta. Ó ní wọ́n kó àwọn ọta ìbọn tí wọ́n ṣe fàyàwọ́ rẹ̀ lọ sí ìpínlẹ̀ Anambra kó tó di wípé wọ́n rọ́wọ́ tó wọn ní agbègbè kan tó jẹ́ òpópónà Ajílété Òwòdé, níbi tí àwọn elétò ààbò tí wọ́n jẹ́ ọmọ ogun tí wọ́n ti ń dá ọkọ̀ dúró fún àyẹ̀wò ní èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Àríwá Yewa nípínlẹ̀ Ògùn. Nwachukwu ṣàlàyé pé àwọn onífàyàwọ́ ni wọ́n fi ọgbọ́n àti ète tọ́jú àwọn ọta ìbọn náà sínú ọkọ̀ akẹ́rù ńlá lójúnà àti bọ́ lọ́wọ́ àyẹ̀wò lọ́dọ̀ àwọn elétò ààbò tí wọ́n wà ní ojú òpópónà náà lẹ́yìn èyí kó tó di wípé wọ́n wá kọjá lọ ta ọta ìbọn náà sórílẹ̀‐èdè Mali. Ìròyìn àgbáyé ló ti ń dé sétí ìgbọ́yín láti ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Tá a bá padà dé, ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá lẹ́hìn ní àǹfààní láti gbọ́. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà, ìròyìn ọ̀hún tẹ̀síwájú lẹ́ka okòwò. Iléeṣẹ́ tó ń rí sí fífọ̀ àti gbígbé epo jáde lórílẹ̀‐èdè Nàìjíríà sọ di mímọ̀ pé àwọn alágbàtà epo ti bẹ̀rẹ̀ kíkó epo bẹntiró wọlé láti ilẹ̀ òkèèrè. Èyí wáyé lẹ́yìn ọ̀sẹ̀ 7 gbáko tí aláṣẹ Bọ́lá Tinubu kéde pé owó ìrànwọ́ orí epo ti dohun ìgbàgbé lákòókò tó ń ka ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ lákòókò tí wọ́n búra fún gẹ́gẹ́ bí aláṣẹ orílẹ̀-èdè yìí lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Pẹ̀lú ìgbésẹ̀ tuntun yìí, òpin yóò dé bá ìwà nìkànjọpọ́n tó ń wáyé nílé iṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo bẹntiró lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gá àgbà ilé-iṣẹ́ tó ń rí sí gbígbé epo àti fífọ̀ rẹ̀ jáde lórílẹ̀-èdè yìí, Farouk Ahmed, ló ṣípayé yìí lọ́jọ́ Ajé lákòókò ìpàdé kan pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ilẹ̀ òkèèrè. Òkú àwọn èèyàn tí wọ́n rí nínú iṣẹ́ ìwádìí kan léyìí tó lọ́wọ́ ẹnìkan tó jẹ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn lórílẹ̀‐èdè Kenya tó gbé ètò kan kalẹ̀ tí wọ́n pè ní ìsèraró kúrò nínú oúnjẹ láti lọ pàdé Jésù Kristi ló ti ju 408 lọ báyìí, ìyẹn lọ́jọ́ Ajé. Ẹni tó jẹ́ alábòójútó ní ẹkùn náà, Rhoda Onyancha, sọ di mímọ̀ pé òkú àwọn èèyàn náà ti di 403. Wíwú òkú àwọn èèyàn náà tó wáyé láìpẹ́ yìí ló wáyé ní igbó Shakahola níbi tí adarí ẹgbẹ́ òkùnkùn náà, ìyẹn Nathaniel Mackenzie, ró àwọn alátìlẹyìn wọn tí wọ́n ró wọn sí tó sì ń rọ̀ wọ́n láti febi pa ara wọn títí dójú ikú. Mackenzie tó jẹ́ awakọ̀ táksì tẹ́lẹ̀ rí ló yíra padà di oníwàásù ló ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá láti àárín oṣù kẹrin látàrí bí wọ́n ṣe ṣàwárí àwọn òkú náà. Lẹ́ka eré ìdárayá, ẹnìkan tó jẹ́ aṣọ́lé nínú ikọ̀ Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Maduka Okoye, ti ṣetán láti lọ darapọ̀ mọ́ ikọ̀ orílẹ̀-èdè Italy kan, ìyẹn Udinese, lórí àdéhùn iṣẹ́ tó jẹ́ ọlọ́ọ̀kan gbọ̀nràn tó gùn léyìí tó jẹ́ pé ó kúrò nínú ikọ̀ orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì.
Maduka, ẹni ọdún 23 ọ̀hún, ló jẹ́ agbábọ́ọ̀lù tó dára jùlọ ní sáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní bí ó ṣe lọ darapọ̀ mọ́ ikọ̀ náà ní bó ṣe kúrò nínú ikọ̀ Watford, ìyẹn tó darapọ̀ mọ́ láti ọdún 2022, tó lọ darapọ̀ mọ́ ikọ̀ Udinese báyìí. Okoye ló farada ìjákulẹ̀ tó wáyé ní sáà àkọ́kọ́ ní Watford ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ léraléra ní bó ṣe kùnà láti farahàn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ẹ̀ẹ̀mejì. Èyí ni yóò jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ agbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kẹrin tí yóò kúrò nínú ikọ̀ Udinese, tí yóò kúrò nínú ikọ̀ Watford lọ sí ikọ̀ Udinese, lẹ́yìn tí ẹni tó jẹ́ Odion Ighalo àti Isaac Success tó fi mọ́ adílé, ìyẹn William Troost Ekong, yóò kúrò nínú ikọ̀ Watford bákan náà láti lọ darapọ̀ mọ́ ikọ̀ Udinese tó jẹ́ ti orílẹ̀-èdè Italy. Kí n tó mú ìròyìn náà wá sópin, ẹgbọ́n àkókò inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Aláṣẹ Bọ́lá Tinubu ti padà dé sórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tó ti lọ kópa níbi ìpàdé àárín ọdún tó máa ń wáyé lọ́dọọdún tó jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún rẹ̀ tó jẹ́ ti àjọ ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà tó wáyé nílùú Nairobi lórílẹ̀-èdè Kenya. Bákan náà, ẹ̀rí gbọ́ pé àwọn ikọ̀ tó jẹ́ ti ọmọ ológun orí ilẹ̀ ni wọ́n ti rọ́wọ́ tó ọkọ̀ akẹ́rù ńlá kan tó ṣe fàyàwọ́ àwọn ọta ìbọn wọlé léyìí tó kọrí sí ìpínlẹ̀ Anambra láti ìpínlẹ̀ Ògùn. Nínú ìròyìn ilẹ̀ okòwò, àwọn tí wọ́n jẹ́ alágbàtà epo ni wọ́n ti bẹ̀rẹ̀ sí máa kó epo wọlé fún ìgbà àkọ́kọ́ báyìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, a fi tó yín létí pé òkú àwọn èèyàn tí wọ́n rí léyìí tí ebi pa kú léyìí tí nínú ètò kan tí ẹni tó jẹ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan lórílẹ̀‐èdè Kenya gbé kalẹ̀ ló ti di 400 báyìí. Nínú ìròyìn eré ìdárayá, tó yín létí pé adilémú fún ikọ̀ Super Eagles, ìyẹn Maduka Okoye, ti lọ darapọ̀ mọ́ ikọ̀ orílẹ̀‐èdè Italy lórí àdéhùn aláyàálò onígbà pípẹ́. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúwaṣayọ̀mí Ajíbọ́lá tó ṣe àkójọpọ̀ ìròyìn yìí, nígbà tó tún jẹ́ olóòtú fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ lórí www.facebook/lórí Facebook /Aliyamoye TV and Radio, lójú òpó abẹ́yẹfò @iyamoye_tv. Bákan náà, ẹ lè wò wá lórí ìtọ̀nà ayélujára lórí www.aliyamoyetvradio.com. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí ìkànnì yìí. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi. Ẹ káàsán.